Ní abala àwọn ọkùnrin, Kọ́lá Ajéyẹmí àti Túndé Ṣóbáyọ̀. What can you tell us about these two actors? Uncle Kọ́lá, number one.
Ah, Honourable Kọ́lá Ajéyẹmí, ah, go-getter ni o. Ẹni tí iṣẹ́ ìdẹ́ yìí láti lè ní àjọ wa ń gé alọ́yè ni. So ẹni tí mo bá ń bẹ̀ ni o.
Ẹ bá wọn bẹ́ẹ̀.
Ah, èmi ń parọ́. So go-getter, tí mo sọ pé go-getter ni, setman ni. Nígbà tí èmi dé, they act dáadáa. From there, one stage to another to another. Ọbí tí Ọlọ́run bá gbé délé ni, kọ́lọ́run bá máa jábọ̀ o.
Àmín.
It's a very, very good brother because during my accident, gbàyàwó mi kò sí wá wò mí lọ sùtù àtọ́ ẹ̀mẹ́ta. So gbogbo nǹkan tó ń mí àti nǹkan tí ó ń mí nínú nǹkan ẹ̀, kọ́lọ́run bá mi ṣe nírọ̀rùn fún ìdùnnú àtayọ̀ ní filé ẹ̀ sílẹ̀.
Àmín. Àmín. What is the one thing you like most about Uncle Kola Ajeyemi?
It's a fact talker. Tó bá fẹ́, ó máa sọ straight, No, kò báyìí, kò báyìí, kò báyìí, ah no, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí." Nǹkan tó dẹ̀ really, tó really help ẹ̀ nìyẹn. I must tell you, bá tó bẹ̀rẹ̀ production ẹ̀, bẹ̀rẹ̀ sí direct, ṣe everything, ó dẹ̀ help ẹ̀ because fact talker ni.
Okay. Okay, Uncle Tunde Shobayo, what can you tell us about him?
Túndé Ṣóbáyọ̀ náà, ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Kọ́lá Ajéyẹmí ni.
Oh, wow.
Igi àlọ́yé náà ni, mo bá òun náà níbẹ̀ ni. So but èmi àti Túndé Ṣóbáyọ̀ are close dáadáa gan. Kódà apart from Igi Àlọ́yé, alẹ́gbẹ̀ẹ́ kan tá a dá sílẹ̀ S5. So òun ló ń direct gbogbo iṣẹ́ wa bẹ̀. So ẹni tí ó da, multi-talented person ni. Àwọn èèyàn máa ní ẹ ń sọ̀rọ̀ wípé kí ni, ó ń kọrin, ó ń direct, ó ń kọ script. So a lot of things ló máa ń ṣe, máa pẹ́, ah, bọ̀bọ̀ yìí ṣá. So àjọ wa ń gé alẹ́ náà, so a máa ń help ara lọ́tún lọ́sì, so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní ti abala àwọn obìnrin, let's think about it. Àti Bíọ́lá Adékúnlé àti Bọ́sẹ̀ Àrẹ̀gbẹ́, kí lẹ lè sọ nípa àwọn òṣèré takuntakun méjì?
Ah, gbogbo àwọn èèyàn mi ń gé àlọ́yè lẹ kó jọ fún mi. Bọ́sẹ̀ Àrẹ́gbẹ́, ẹni tí mo bá ní iṣẹ́ yìí náà ni. Ẹni tí iṣẹ́ yìí dẹ̀ yé gidi gan. Fún ẹni tí ó bá mọ̀ pàṣẹ wa mọ̀ yìí pé actress tó dáa, iṣẹ́ wa yé látòkè délẹ̀ ni. Ní gbogbo ìgbà láti yọ ní àǹfààní láti ṣiṣẹ́ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tí a jọ ṣe. Títí di ọ̀la àṣìjọ wà, àṣìjọ ń ṣe ni. So èèyàn tó dáa tó dẹ̀ mọṣẹ́ iṣẹ́ ní Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Àrẹ̀gbẹ́, ok, àti Bíọ́lá ńkọ́?
Bíọ́lá Adékúnlé, ìyẹn dé sọ́wọ́ wa ni. Kódà nígbà yẹn kò sẹ́ni tó rò pé ó máa lè act, torí tá a bá wà rí aza báyìí, ẹ̀rù máa máa bà ní.
Ìyá.
Ọ̀gá Portable máa yọ ẹgbàá tì báyìí tó máa lè lọ junction lè padà. Ṣùgbọ́n sìn, she's making waves, ó ń ṣe dáadáa, ó dẹ̀ ní respect. At least tá a bá fẹ́ pé inú àwọn actors tí Ọlọ́run ń pọ́nlé nínú àwọn obìnrin ní Ogun State and industry wa, kò sẹ́ni tí wọ́n máa fọwọ́ tì sẹ́yìn. So gbogbo wọn tó ń mí nínú gbogbo àwọn tá a dárúkọ ẹ̀, kò tí ò mí nínú wọn, Ọlọ́run ọba wà pẹ̀lú wọn tó ń kó tọdún ìparí, èrè owó, ọmọ, àlàáfíà. Ọdún tó a lè fẹ́ mú iná, gbogbo nǹkan tó bá wish ara wọn, kọ́ lọ́n ṣe fún wọn lọ́pọ̀lọpọ̀.
Àmín o, àtàwa náà, àtẹ̀yin náà, àti everybody in the studio. Why do veterans suffer financially despite decades of work?
Thank you very much. Ṣe rí then, tẹ bá bi gbogbo àwọn ọ̀gá wa ẹ̀, kò tí pọ̀ tó ìgbà yẹn. I could remember nígbà tí mi join, 15 productions péré ló máa ń jáde every 2 2 weeks.
If every 2 2 weeks then.
15 productions. Now, 15 productions yẹn, everybody máa wò for 15 days before káwọn another set of iṣẹ́ tó jáde. Now, YouTube tó wà ń tàn, ẹ mọ̀ èyí tó jẹ́. And ẹni tí, ok, mo ní group tèmi, wọ́n ti ṣe graduations fún àwọn bíi set mẹ́rin, gbogbo wọn náà ti ní group tiwọn. Iṣẹ́ yẹn ti wá di pàdípàdí, ọ̀rẹ́ sọ̀rẹ́. Ṣé you understand? Now, mo lè wò pé, ah, iṣẹ́ kí lọ gbé ìyá kan tó ti dé, tá bá pé á ní 200, bá pé bàbá kan á ní 200. Ìwọ jẹ́ àkùn ẹ̀ ṣọ́ọ̀kì lójú, ṣé bó mọ ohun wọn ó yá tó tún máa fún wa lówó tàbí tó tún máa sanwó kámẹ́rà. You get that? And then ṣẹ́ríṣẹ́ yẹn ò tún wá wà profitable bí tẹ́lẹ̀ mọ́. I must tell you, because tí o bá ṣiṣẹ́ míì ná 5, 6, 7 million, o lè má rí o, o dẹ̀ lè rí jù bẹ́ẹ̀ lọ, o dẹ̀ lè rí àfọ̀ ẹ̀. Account ló fẹ́ kọ ètò kù sí.
Lọ́sìn sí.
So àwa náà máa ń ṣe, a máa ń ṣọ́ owó náà. Ah, ẹ jọ sà, mo ìwà máa pe federal kan sí location, máa treat wọn bí ọba ni, because àwọn ni wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn wù àwa tá a fi ṣe. Ṣé ọ̀hún síta tó bá kọ́ dé, kí lẹ fẹ́ jẹ sà, kí lẹ fẹ́ mu mà, kí lẹ fẹ́ hòtẹ́ẹ̀lì gidi, gbogbo ẹ̀ gidi, gbogbo yẹn náà máa ń pọ̀ ńgbà mí. And then ṣe rí association náà dẹ̀ ti wá di state state, and now veterans ní each state, but torí pé ẹ̀ka yẹn ti pọ̀. I told you something about Gialo the other time. Gbogbo àwọn big big stars tí mo dárúkọ yẹn, oníkàkú ti kúrò, wọ́n ti lọ dá tiwọn lẹ̀ o, wọ́n rántí náà mọ̀ ọ́n. Now, tí kan nu wa bá ń ṣiṣẹ́ ẹ̀sìn, a lè má rí gbogbo àwọn ọ̀gá yẹn pè padà mọ́ o, torí ẹ̀ka ti fẹ̀. Gbogbo kìnìyẹn náà affect. So thank God fún the likes of Fiola Adebayo, Kunle Afod, a lot of people like that, that they are trying to help them. Inú mi dẹ̀ ń dùn. Èmi gan wò pé tí máa ní ways, àwọn tèmi náà bá àwọn èèyàn wa náà wà lábẹ́òkúta tó ti pẹ́ bẹ́ẹ̀, tó bá ti fẹ́ ṣe wọ́n mọ̀, tó bá ti rí kọ́ mi, wọ́n ti mọ̀ pé
Ẹ fẹ́ give back.
You get? Because wọ́n mọ̀ tó bá ti dé, àmá mi, ẹ bá nǹkan tágbára bá ká, ẹ gbà bá mi, á ẹ máa bọ̀. Wọ́n mọ̀ pé a fẹ́ fáwọn lówó ni, wọ́n mọ̀ pé alẹ́ tó lè ṣe. Ṣé you understand? But nǹkan tẹ́mi wá fẹ́ bẹ gbogbo àwọn èèyàn wa náà ni pé kó má dìgbà tí ká má da gbogbo ẹ̀ sórí ẹgbẹ́ wa, ká má da gbogbo ẹ̀ sí orí àwọn tí wọ́n ti ní platform tó fi ń ṣe náà. Iyekíye tó bá ká mọ́ wa lọ́wọ́, especially irú time báyìí, ká ṣe nǹkan. Dandan kọ́ ni kó jẹ́ nǹkan bàbàrà tó pọ̀.
Dandan dẹ̀ kọ́ ni kí gbogbo èèyàn.
Ah, mami, ibo lẹ wà? Ẹ bá mi send account. Ẹ jọ mi ní ju 20 lọ. Inú wọn máa dùn. Ẹ mọ̀ pé wọ́n lè wà lẹ́jọ́ yẹn kọ́ máa rí nǹkan tó fẹ́ jẹ́. Tí 20,000 náà bá yẹn sọ pé kò owó wa ò ní bá lóun bá wo account yẹn kan báyìí wá 50,000 náà níbi tó dé. So Ọlọ́run ọba àṣẹ, and then àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà kọ́ bá wa tójú bọ industry wa náà, kọ́ bá wa pín èrè láàárín, because ṣe rí táwọn kìíní yẹn bá ṣe dáadáa irú time báyìí, ó yẹ kán máa ní àwọn kọ̀ọ̀kan tó máa yà fún àwọn veterans ẹ̀ ní association tó lè pín fún wọn, tó pé irú gbogbo Christmas máa rọ̀ wọ́n lọ́rùn. Abẹ́ ẹ̀gẹ́ nǹkan tí mò ń sọ.
We shall get there.
Ọlọ́run á ṣe dáadáa fún wa.
We shall get there.
Tọ́lá wa ń ṣe church wa o, àìṣe Sunday tó lọ yìí.
Tí ṣọ́ọ̀ṣì bá lè ṣe, mélòó mélòó.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Àwọn tá a ti pé òkè o, ah, ok, ẹ gbà, bàjẹ́ kógò mẹ́rin márùn, ẹ gbà ìgbẹ́ẹ̀dì ẹ kọ́, ẹ gbà 10,000, ẹ gbà. Inú ẹni yẹn máa dùn, kò ní fi bẹ́ẹ̀ lẹ̀, kò ní fi bẹ́ẹ̀ lẹ̀.
Ó dáa sálòkó o.